Ẹni tó bá bóníre yọ̀, wọ́n ní pé ire tiẹ̀ náà yóò tẹ̀ ẹ́ lọ́wọ́. Torí náà la fi ń bá òṣèré orí ìtàgé eyín Nkechi Blessing, à ń bá yọ̀, à ń bá dúpẹ́ lórí oore ọ̀tún, oore tuntun tó wọlé tọ́. Oore wo ló wọlé tọ́ Nkechi Blessing tá a fi ń bá yọ̀, tá a fi ń bá dúpẹ́? Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn ń wo fídíò wa lórí YouTube, lẹ́jọ́ bá tẹ subscribe button. Ikú aya, ikú ọmọ, ikú ọkọ, ikú aládùúgbò tàbí family kankan ò ní wọlé tọ̀ wá. Nǹkan ayọ̀ náà la máa rí bára wa ṣẹ́jọ́. Ẹ bá tẹ subscribe button. Gbogbo yín lẹ́ máa Nkechi Blessing yín, òṣèré orí ìtàgé lẹ́wà tó máa ń ṣeré Yorùbá, bákan náà ó tún máa ń ṣeré òyìnbó. Òní ló fi sí ìkànnì ayélujára rẹ̀ pé òun ṣẹ̀ṣẹ̀ sign endorsement pẹ̀lú company kan eyín nílùú Èkó, tó jẹ́ pé company náà, owó tí wọ́n san fún ẹgbẹ̀lẹ́gbẹ̀ 5, eyín ₦5 million ni yóò gbà. Ṣe mọ̀ pé oore ńlá, oore kàbìtì, oore ọ̀tún lélẹ̀, oore tó yẹ yí pé ká mọ̀ọ́mọ̀ ká bá a dúpẹ́. Ẹ̀yin olólùfẹ́ Nollywood, olólùfẹ́ Nkechi Blessing, olólùfẹ́ àwọn òṣèré orí ìtàgé, ẹ lọ sí comment section kẹ́ ẹ bá Nkechi Blessing, ẹ bá a dúpẹ́, ẹ bá a yọ̀ lórí oore tuntun tuntun wọlé tó. Ẹ wá má gbàgbé, ẹ subscribe sí YouTube channel wa, kẹ́ ẹ wá má gbàgbé kẹ́ ẹ share fídíò náà káwọn ènìyàn bá a dúpẹ́, kí wọ́n bá a yọ̀.